Aláròye máa wí o.
Àwọn agbébọn tí wọ́n fẹ̀sùn kan ìjọba Kwara, èyí ní bọ́rọ̀ wọn ṣe jẹ́. Ìjọba ìpínlẹ̀ Kwara ti ní àwọn afurasí tọ́wọ́ tẹ̀ tí wọ́n ń kà bòròbòrò pé ìjọba ló ń kó nǹkan ìjagun fáwọn tó ń rán àwọn níṣẹ́ kì í ṣe iṣẹ́ ọwọ́ àwọn. Wọ́n ní àwọn ọmọ ẹgbẹ́ onímàálùú Miyetti Allah ni wọ́n, wọn kì í ṣe agbébọn gẹ́gẹ́ báwọn èèyàn ṣe rò ó, àti pé iṣẹ́ ààbò ìlú ni wọ́n ń ṣe pẹ̀lú iléeṣẹ́ ètò ààbò tí ìjọba àpapọ̀ gbé kalẹ̀ láti iléeṣẹ́ olùdámọ̀ràn síjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò. Lẹ́yìn awuyewuye tó ṣúyọ nígbà tí fọ́nrán ibi táwọn sójà ti gbá àwọn èèyàn náà mú pẹ̀lú ìbọn AK-47 lọ́wọ́, tí wọ́n sì ń fi ọkọ̀ ìjọba tó jẹ́ tàwọn ẹ̀ṣọ́ aláàbò ṣe pàtiróòlù kiri lágbègbè ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn, níjọba Kwara sọ̀rọ̀ yìí láti fi wẹ ara wọn mọ́. Ohun táwọn afurasí ọ̀hún sọ nígbà tí wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn ni wípé ìjọba Kwara ló gbéṣẹ́ fáwọn tí wọ́n sì ń kó nǹkan ìjà olóró fáwọn. Ọ̀rọ̀ yìí ló fẹ́ẹ́ ṣe bíi ẹni dá wàhálà sílẹ̀ láàrin ìlú pẹ̀lú báwọn èèyàn ṣe ń bínú tí wọ́n sì ń káyà sókè látàrí bí nǹkan kò ṣe fara rọ nínú ìlú tẹ́lẹ̀. Kí ìṣẹ̀lẹ̀ eléyìí tó wáyé làwọn ará ìlú ti fẹ̀hónú hàn tako àbá tí Nuhu Ribadu, tí í ṣe olùdámọ̀ràn ìjọba àpapọ̀, mú wá láti kó àwọn Fúlàní darandaran tí wọ́n kó nǹkan ìjà ogun fún, tí wọ́n ń pè ní Bòròró, wá sí ìpínlẹ̀ náà láti wáá kojú ogun àwọn agbébọn tó ń yọ wọ́n lẹ́nu. Bákan náà ni wọ́n sọ wípé wọn yóò kó ìbọn AK-47 fáwọn kan lábẹ́ iléeṣẹ́ ètò ààbò kan tí wọ́n dá sílẹ̀ nítorí ogun àfẹ̀míṣòfò. Ṣùgbọ́n ẹgbẹ́ Miyetti Allah àti ìjọba àpapọ̀ ìpínlẹ̀ Kwara ní àwọn kò mọ̀ sí ọ̀rọ̀ wípé wọ́n fẹ́ẹ́ ró àwọn Fúlàní darandaran lágbára láti lè kojú àwọn jàǹdùkú tàbí kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn agbébọn. Nínú ọ̀rọ̀ rẹ̀, Ibrahim Abdullateef, tí í ṣe olùrànlọ́wọ́ pàtàkì lórí ọ̀rọ̀ ètò ìròyìn fún ìjọba ìpínlẹ̀ Kwara, fìdí rẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo ọmọ ẹgbẹ́ Miyetti Allah làwọn èèyàn tí wọ́n mú ọ̀hún. Inú ikọ̀ ọmọ ogun JTF, ìyẹn Joint Task Force, tí ìjọba àpapọ̀ dá sílẹ̀ lẹ́yìn ìkọlù tó wáyé lọ́jọ́ 29 oṣù kẹsàn-án ọdún yìí níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Kwara ni wọ́n kó wọn sí. Ó ní iléeṣẹ́ olùdámọ̀ràn ìjọba lórí ètò ààbò ló ṣàgbékalẹ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n jẹ́ àpapọ̀ àwọn agbófinró, fìjìláńtẹ́ àdúgbò àtàwọn ọmọ ẹgbẹ́ Miyetti Allah, àti pé lójúnà àti ró wọn lágbára àti láti mú kí iṣẹ́ wọn rọrùn láti ṣe ni wọ́n ṣe gbé ọkọ̀ pàtiróòlù fún wọn gbà tí ọwọ́ alága ìjọba ìbílẹ̀ náà. Ó ní ní kété tí wọ́n parí iṣẹ́ tí wọ́n gbé lé wọn lọ́wọ́ làwọn èèyàn ọ̀hún gbé ọkọ̀ pàtiróòlù yìí tí wọ́n sì sá lọ pẹ̀lú rẹ̀. Lẹ́yìn tí wọ́n fẹjọ́ wọn sun àwọn iléeṣẹ́ ètò ààbò ìlú Auchi nípínlẹ̀ Edo ni wọ́n ti padà gbá wọn mú, kì í ṣe ní Kwara. Ìjọba Kwara ti kọ̀wé láti jẹ́ kí wọ́n dá ọkọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún padà fún wọn. Bákan náà ni Rafiu Ajakaye, ẹni tí í ṣe akọ̀wé ìròyìn fún gómìnà Kwara náà, sọ wípé ọkùnrin kan tó ń jẹ́ Victor táwọn tọ́wọ́ tẹ̀ yìí dárúkọ rẹ̀ lásìkò tí wọ́n ń jẹ́wọ́ kì í ṣe òṣìṣẹ́ DSS tàbí Air Force gẹ́gẹ́ bí ìròyìn tí wọ́n ń gbé kiri. Ọ̀gá ọlọ́pàá tó ń ṣiṣẹ́ níléeṣẹ́ olùdámọ̀ràn ìjọba lórí ètò ààbò ni wọ́n pe ọkùnrin Victor ọ̀hún. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé Victor àtàwọn fìjìláńtẹ́ yòókù ti kúrò nípínlẹ̀ Kwara láti bíi ọjọ́ mélòó kan. Ìjọba wa ṣèkìlọ̀ fáwọn èèyàn láti máa ṣe ìwádìí òtítọ́ dájú kí wọ́n tó máa gbé ìṣẹ̀lẹ̀ kankan gẹ́gẹ́ bí ìròyìn. Wọ́n ní kí tiẹ̀ ṣe irú àkókò tí oríṣiríṣiì nǹkan ń ṣẹlẹ̀ láàrin ìlú tí ara ń kan gbogbo àwọn èèyàn ló yẹ kí wọ́n tún máa gbé ìròyìn tó lè dá ogun sílẹ̀. Àjàkáyé wàá gbà á ládùúrà pé kí Ọlọ́run tọ́ àwọn sọ́nà, kó sì fi ojú àwọn àṣebí àtàwọn onígbọ̀wọ́ wọn hàn, kí ó sì dá àlàáfíà padà sílé wa. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.